Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan wà tí a mọ̀ dáadáa. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31. Bí Ọlọ́run bá ń bẹ fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Tí Ọlọ́run bá wà pẹ̀lú wa, ta ni àwa yóò bẹ̀rù? Tí ẹ bá ka ẹsẹ̀ Bíbélì yẹn, àwọn èèyàn máa pàtẹ́wọ́ wípé bẹ́ẹ̀ ni. A fẹ́ràn láti máa kọrin nípa rẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ lè ro ìyẹn fún ìṣẹ́jú kan? Tí Ọlọ́run bá ń bẹ fún mi. A sọ̀rọ̀ nípa èèyàn lásán lásán. Tí Ọlọ́run bá ń bẹ fún mi, ta ni yóò kọjú ìjà sí mi tó ṣeé ṣe kó ní ìyàtọ̀ kankan? Rárá. Ṣé ẹ mọ̀ kò sí àlàyé púpọ̀ tí Ọlọ́run fún wa nínú Bíbélì nípa ìdí tí a kò ṣe gbọ́dọ̀ gbé nínú ẹ̀rù? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ẹ kò lè lọ wá ìdí ogún tí a kò ṣe gbọ́dọ̀ bẹ̀rù. Má ṣe bẹ̀rù torí mo wà pẹ̀lú ẹ. Ìkan ló wà nínú Bíbélì. Ló bá tán. Má ṣe bẹ̀rù torí mo wà pẹ̀lú ẹ, mo wà fún ẹ, mo nífẹ̀ẹ́ rẹ. Díẹ̀ péré ló wà. Ẹ mi ò lè ṣe, ẹ̀rù kan máa ń bà mí nì. Ẹ wo, nǹkan tí ẹ ní láti jẹ́ kó yé yín nìyẹn. Ó ṣeé ṣe kí ẹ̀rù bà yín, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ kò ní bẹ̀rù. Ṣé ìyẹn yé yín? Tí ìyẹn bá lè yé yín, ó máa yí ayé yín padà. Ó ṣeé ṣe kí ẹ̀rù bà yín, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ kò ní bẹ̀rù. Torí nǹkan tó ń ṣe wá wà nínú ẹran ara wa, ẹni tí a jẹ́ jáde láti inú ẹ̀mí wa tó ti di àtúnbí. Ọlọ́run sì sọ wípé èmi kò fún yín ní ẹ̀mí ìbẹ̀rù, bí kò ṣe ti agbára, ti ìfẹ́ àti ọkàn tó yè kooro. Mi ò ní bẹ̀rù. Ó ṣeé ṣe pé àwọn kan nínú yín ti jẹ́ kí ẹ̀rù ṣe àkóso wọn, darí ayé wọn, wọ́n dẹ̀ ti ṣe àwọn àwáwí fún un. Ẹ mo kàn máa ń tijú ni. Bí mo ṣe rí nìyẹn. Rárá, iṣẹ́ èṣù ni. Ó dẹ̀ ń gbìyànjú láti da ètò tí Ọlọ́run ti ṣe fún ayé yín rú. Tí Ọlọ́run bá dẹ̀ sọ wípé má ṣe bẹ̀rù, nígbà náà ẹ lè gbé láì jẹ́ kí ẹ̀rù ṣe àkóso yín. Mi ò bìkítà nípa irú èèyàn tí ẹ jẹ́ tàbí bí ojú ṣe ń tì yín tó. Ẹ nílò láti gbé nínú ẹ̀rù. Àmín. Ẹ ní láti bẹ̀rù ohunkóhun tàbí ẹnikẹ́ni. Orin Dáfídì orí 128, Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù. Bí Ọlọ́run bá ń bẹ fún mi, ta ni yóò kọjú ìjà sí mi? Mímọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ní púpọ̀ láti ṣe pẹ̀lú gbígbé ìgbésí ayé tí kò ní ẹ̀rù nínú. Ká sọ tòótọ́, mo ti lè dábàá láti sọ wípé títí di ìgbà tí ẹ máa ní ìmọ̀ tí kì í kàn ṣe nípa ìfẹ́ Ọlọ́run nìkan, ṣùgbọ́n ìfihàn gidi nípa wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ ò ní lè kápá àwọn ẹ̀rù tó máa wọnú ayé yín wá. Bó ṣe jẹ́ gangan fún èmi nìyẹn. Ó yani lẹ́nu bí a ṣe máa ń ju ọ̀rọ̀ ìfẹ́ káàkiri nínú ilé ìjọsìn tí ó sì tiẹ̀ ti fẹ́ẹ̀ lè ṣe ni láàánú bí a ṣe máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó jẹ́ pé nǹkan tí a sì mọ̀ nípa rẹ̀ sì kéré jọjọ. Lótìtọ́ àti lódodo, ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì àti ìfẹ́. Tí ẹ bá wò ó, ẹ̀yin ẹ wò nínú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ Gíríìkì òun. Nǹkan tí onígbàgbọ́ kàn ní láti ṣe nìyẹn. Ṣé ẹ mọ̀? Ó kàn jẹ́ ẹ nífẹ̀ẹ́. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run nítorí òun ló kọ́kọ́ nífẹ̀ẹ́ yín. Ẹ tẹ́wọ́ gba ìfẹ́ rẹ̀. Ẹ nífẹ̀ẹ́ ara yín ní ọ̀nà tó ṣe rẹ́gí. Ẹ nífẹ̀ẹ́ ọmọnìkejì yín. Nǹkan tá a máa ń ṣe nìyẹn. A nífẹ̀ẹ́. Ìyẹn gangan ni ó yẹ kó jẹ́ àkọlé ìgbésí ayé wa. Kí nǹkan máa gba ọ̀nà wa lọ tàbí ká máa rí gbogbo nǹkan tí a fẹ́ gbà kó gbọ́dọ̀ jẹ́ àkọlé ìgbésí ayé wa. Ìfẹ́ ló yẹ kó jẹ́ àkọlé ìgbésí ayé wa. Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 16. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ni mo lè sọ wípé wọ́n tún ayé mi ṣe dáadáa. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo wọn, ṣùgbọ́n àwọn díẹ̀ wà tí mo lè fàyọ tí màá dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Eléyìí dàbí nǹkan ńlá tó yí ayé mi padà kọjá àlà. Ẹsẹ̀ Bíbélì eléyìí sì jẹ́ kan nínú wọn.
Àwa ti mọ̀, ó yé wa yéké, a rí i, a ní ìsọ̀yè. Nípa àkíyèsí àti nípa ìrírí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà níbí yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dìrọ̀ mọ́ wọn. A sì gba, a tẹ̀lé, a fi ìgbàgbọ́ sí i, a sì gbára lé ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Báyìí, kí ni ìyẹn ń sọ gangan? Ó ń sọ wípé tí a bá máa mọ ìfẹ́ Ọlọ́run gangan, a ní láti ní ìrírí rẹ̀ fúnra wa. Àpọ́sítélì Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa ìyẹn nínú ìwé Éfésù orí 3. Kí ẹ̀yin kí ó lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn mímọ́ kí ni ìbù àti gígùn àti jíjìn àti gíga náà jẹ́ àti láti mọ ìfẹ́ Kristi tó ta ìmọ̀ yọ. Ó dẹ̀ sọ pé a ní láti ṣe àyẹ̀wò rẹ̀. Ó sọ pé a máa mọ ìfẹ́ yìí nípa àkíyèsí àti nípa ìrírí wa. Báyìí, màá fẹ́ pè yín níjà láti mú ìwé pélébé kan. Bíbélì kúkú sọ̀rọ̀ nípa ìwé ìrántí kan tí Ọlọ́run ń tọ́jú. Mo dẹ̀ rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwa náà ní láti tọ́jú ìkan tí a kàn máa kọ àwọn nǹkan kéékèèké tó ṣe pàtàkì tí Ọlọ́run ti ṣe fún wa sí. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá à ń ronú nípa ni àwọn nǹkan tí Ọlọ́run kò ṣe fún wa. Mo dẹ̀ ń sọ fún yín, kò sí ẹnì kankan nínú yàrá yìí tó jẹ́ wípé Ọlọ́run kì í kàn farahàn nínú ayé yín nìkan. Síbẹ̀síbẹ̀ ẹ máa ń tà sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nítorí pé ẹ ò ní ìsọ̀yè. Ó sọ wípé a ní láti ní ìsọ̀yè ká dẹ̀ ní àkíyèsí ìfẹ́ Ọlọ́run. Fún àpẹẹrẹ láàárọ̀ yìí mo sì ti kọ́ láti ṣe eléyìí láàárín àwọn ọdún tó kọjá, ó dẹ̀ jẹ́ nǹkan tó dára jọjọ. Ó kàn ti ràn mí lọ́wọ́ ju bí èmi gan-an ṣe mọ̀ láti sọ lọ. Ọkọ mi wá bá mi láàárọ̀ yìí. Dave sì jẹ́ ọkùnrin onínúure, ó dẹ̀ ṣe mọ̀. Ó máa ń fún mi ní ìwúrí lóòrèkóòrè, ṣùgbọ́n láàárọ̀ yìí ó wá bá mi, ó dẹ̀ fi ọwọ́ kọ́ mi, ó sì sọ wípé ìjẹ́rìí rẹ wà lórí móhùnmáwòrán láàárọ̀ yìí. Ó dẹ̀ sọ wípé mo kàn fẹ́ sọ fún ẹ bí o ṣe ń wú mi lórí tó, bí mo ṣe ní iyì tó wípé mo fi ẹ́ ṣaya, àti bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó. Ó fi apá rẹ̀ kọ́ mi, ó sì dìrọ̀ mọ́ mi, wá sọ pé mo rò pé èèyàn pàtàkì ni ẹ́. Báyìí, ẹ wò, ìyẹn dára gan-an ni wípé Ọlọ́run ṣe ìyẹn, wípé Dave ṣe ìyẹn. Mo dẹ̀ mọ rírì Dave fún ṣíṣe é, ṣùgbọ́n mo tún mọ̀ wípé ó pọ̀ ju Dave lọ. Mo mọ̀ wípé Ọlọ́run ló ń nífẹ̀ẹ́ mi nípasẹ̀ Dave. Mo mọ̀ wípé lára ìyẹn ni pé Ọlọ́run mú mi gbáradì láti wá wàásù fún yín nítorí pé àná ṣòro fún mi yàtọ̀ gidigidi nípasẹ̀ yíyanjú àwọn nǹkan kan tí mi ò ní mẹ́nubà ṣùgbọ́n tó lè yàtọ̀ gidi. Ọlọ́run fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àkíyèsí bí òun ṣe nífẹ̀ẹ́ yín tó. Àti fún gbogbo nǹkan kékeré bíntín tó tiẹ̀ jọ pé kò já mọ́ nǹkan kan rárá tí ó ń ṣe fún yín. Tọ́lọ́run bá fún mi láàyè tó dáa láti gbọ́kàn mi sí, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Báyìí ni ẹ ṣe máa kọ́ láti ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa ní àkíyèsí sí ohun tí Ọlọ́run ṣe nínú ayé yín. Tẹ́ bá lọ sílé ìtajà kan tí ẹ kàn tí ẹ mọ̀ wípé wọ́n ní bébà ìdínwó kù, ẹ dẹ̀ ń gbìyànjú láti ra nǹkan kan tí olùtajà náà wá sọ pé ṣé ẹ gé bébà ìdínwó kù náà jáde nínú ìwé ìròyìn? Ẹ̀yin náà wá sọ pé rárá, mi ò tiẹ̀ mọ̀ pé bébà ìdínwó kù wà. Tó sì fa ìkànyọ láti abẹ́ igbá rẹ̀, tó wá yọ ìdá 20 nínú ọgọ́rùn-ún nǹkan tí ẹ rà kúrò. Ọlọ́run ń fi ìfẹ́ hàn yín nìyẹn. Báyìí mo mọ̀ pé àwọn ayé máa sọ wípé ìyẹn kàn ṣe kòǹgẹ́ lásán ni. Ṣùgbọ́n mi ò gbà yẹn gbọ́, mo gbàgbé pé Ọlọ́run fi ìfẹ́ hàn yín ni. Mélòó nínú yín ló rò pé ó ṣeé ṣe kí a máa ṣe àkíyèsí nǹkan tí Ọlọ́run kò ṣe ju nǹkan tí Ọlọ́run ṣe gangan lọ? Àmín. Àwọn èèyàn fẹ́ mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Torí ẹsẹ̀ 18 sọ pé ìfẹ́ pípé a máa lé ẹ̀rù jáde. Torí ìjayà ni ó mú ẹ̀rù wá. Ṣùgbọ́n nígbà tí ẹ bá mọ̀ wípé ẹni pípé nífẹ̀ẹ́ yín ní ọ̀nà pípé pátápátá porongodo láì ní ìdí kankan rárá. Bẹ́ẹ̀ ni, mo sọ pé ní ọ̀nà pípé pátápátá porongodo láì ní ìdí kankan rárá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Mò ń bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórí móhùnmáwòrán sọ̀rọ̀.
Gbogbo wa ni Ọlọ́run nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ ẹ̀yin, ẹ sì ní láti gbà á fúnra yín gangan. Kí wá ni ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run wà pẹ̀lú yín, ó sì wà fún yín, ó sì ní ètò tó dára fún ayé yín. Ẹ dẹ̀ ní láti gbé nínú ẹ̀rù rárá. Ẹ ní láti bẹ̀rù nǹkan àtẹ̀yìnwá, ẹ ní láti bẹ̀rù ọjọ́ ọ̀la, ẹ ní láti bẹ̀rù dídáwà, ẹ ní láti bẹ̀rù àìní. Nítorí ìjayà ló mú ẹ̀rù wá. Ọlọ́run ò sì pè wá sínú ìjayà. Báyìí, a ó tún ẹsẹ̀ 16 kà torí mo rò pé ó máa yé yín díẹ̀ sí nísìn. Àwa sì ti mọ̀, ó yé wa yéké, a rí i, a ní ìsọ̀yè rẹ̀. Ẹ wò, ẹ má ṣàìní ìsọ̀yè nípa ìfẹ́ Ọlọ́run. Ẹ ní ìsọ̀yè nípa rẹ̀. Látàárọ̀ dálẹ́, Ọlọ́run ò, mo dúpẹ́ pé o nífẹ̀ẹ́ mi nínú ipò yẹn. Mo dúpẹ́ Ọlọ́run fún ojú rere yẹn. Ẹ ṣeun, gbogbo oríyìn tí ẹ bá gbà ló yẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Gbogbo ìgbàkígbà tí ẹnikẹ́ni bá gbé oríyìn kankan fún yín ló yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tí ó bá ṣe. Bẹ́ẹ̀ bá sì ṣe moore sí ni Ọlọ́run yóò ṣe túbọ̀ ṣe sí i. Tẹ́ ẹ bá ń ṣe àròyé nípa nǹkan tí ẹ gbà, kí ló dé tí Ọlọ́run máa fún yín ní nǹkan mìíràn láti ṣàròyé nípa? Mo kàn rò pé kí n sọ yẹn náà ni. Mo ń sọ fún yín, mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run gan-an. Bí ó ṣe ń tú àwọn èèyàn sílẹ̀. Ṣé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ wípé gbígbọ́ tí wọ́n ń gbọ́ lálẹ́ yìí, wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn, ó máa yí ayé wọn padà. Torí pé lẹ́yìn gbogbo ẹ̀, ṣé kìí ṣe nǹkan tí gbogbo wa fẹ́ nìyẹn, ìfẹ́ àti ìtẹ́wọ́gbà? A fẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà wá bí a ṣe wà, kí wọ́n sì nífẹ̀ẹ́ wa níbi tí a wà. A fẹ́ ẹni tó máa dúró tì wá tó sì máa ràn wá lọ́wọ́ títí dé òpin. Ẹ sì gbàgbọ́. Àwa ti mọ̀, ó yé wa, rí, a ní ìsọ̀yè nípa àkíyèsí àti nípa ìrírí, a sì gbà á tẹ̀lé, a fi ìgbàgbọ́ sí, a sì gbára lé ìfẹ́ tí Ọlọ́run sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Kì í ṣe nǹkan tó ń ṣe, kì í tàn, kì í sì pa ẹni tó jẹ́ nìyẹn. Ìfẹ́ ni Ọlọ́run, ẹni tí ó bá sì ń gbé nínú ìfẹ́, ó ń gbé nínú Ọlọ́run ni. Ọlọ́run sì ń gbé nínú òun náà pẹ̀lú. Ẹ jẹ́ ká padà fún ìṣẹ́jú kan lọ sẹ́sẹ̀ 12. Ẹsẹ̀ Bíbélì mìíràn nìyí tó yí ayé mi padà gidi gidi. Ṣé ẹ mọ̀ gbogbo wa la fẹ́ wà ní iwájú Ọlọ́run? A fẹ́ràn bí ó ṣe máa ń rí lára wa tá a bá wà ní iwájú Ọlọ́run. Mo dẹ̀ ka ọ̀pọ̀lọpọ̀ ìwé nípa iwájú Ọlọ́run àti gbígbé ní iwájú Ọlọ́run àti wíwà ní iwájú Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan a fẹ́ lè wọnú ẹ̀mí ju bó ṣe yẹ lọ. A sì kàn máa ń ṣe bí eléyìí. Ṣé ẹ̀ nímọ̀lára ẹ̀? Ṣó wà ń bí? Mo sì rí eléyìí láàárọ̀ ọjọ́ kan, eléyìí sì parí gbogbo ẹ̀ fún mi. Ẹnikẹ́ni kò rí Ọlọ́run nígbà kan rí. Ṣùgbọ́n bí àwa bá fẹ́ràn ara wa, Ọlọ́run gbénu wa. Torí náà ibo ni Ọlọ́run wà? Ọlọ́run ní ìfẹ́. Torí pé òun ní ìfẹ́. Gbogbo ìfẹ́ ló sì bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kò sí ìfẹ́, kò sí ìfẹ́ tòótọ́ láìsí Ọlọ́run. Irú ìfẹ́ tó wà láàrin tọkọtaya lè wà, ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ gidi. Ọlọ́run ni ìfẹ́. Ọlọ́run sì nífẹ̀ẹ́ wa, ó sì fẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ó sì fẹ́ ká nífẹ̀ẹ́ òun, ó sì fẹ́ ká nífẹ̀ẹ́ ọmọnìkejì wa. Bíbélì náà sì sọ pé kí á kọ́ bí wọ́n ṣe ń gbé, ká gbé, ká sì dúró sínú ìfẹ́ yẹn náà. Mo mọ̀ pé kì í ṣe nǹkan tí a máa ń sábà ṣe, torí náà wá dàbí. Ó máa yanilẹ́nu ohun tí ó lè ṣẹlẹ̀ tí ẹ bá kàn bẹ̀rẹ̀ sí ní jí lójoojúmọ́. Tẹ́ ẹ̀ ń sọ pé Ọlọ́run ò ṣeun torí pé o nífẹ̀ẹ́ mi. Mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ ara mi. Báyìí mi ò sọ̀rọ̀ nípa ìfẹ́ àwọn onímọ̀tara ẹni nìkan, mò ń sọ̀rọ̀ nípa níní ìfẹ́ sí ẹni tí ẹ jẹ́, ẹni tí Ọlọ́run ti dá yín láti jẹ́. Tí a bá mọ̀ lóòótọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wa láì ní ìdí kankan, ha, orí mi ò, nǹkan máa yí padà gidi gan ni. Ìdààmú máa lọ, ìfòyà máa lọ, wàhálà máa lọ, ìbẹ̀rù máa lọ, àìláàbò máa lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan máa níyànjú nípa mímọ̀ ìfẹ́ Ọlọ́run. Báyìí, ẹ jẹ́ ká wo ọmọlẹ́yìn Jésù Jòhánù fún ìṣẹ́jú kan. Arákùnrin yìí ní ìhùwàsí kan eléyìí tó dára gidigidi. Jòhánù dájúdájú ló kọ ìwé Jòhánù. Nínú ìwé Jòhánù sì rèé, ẹ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni Jòhánù ti sọ̀rọ̀ nípa ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn tí Jésù fẹ́ràn. Ní báyìí, mo kàn ní ìmọ̀lára kan wípé ìyẹn bí àwọn ọmọlẹ́yìn yòókù nínú. Torí pé ó tún sọ ọ́ fún wọn tààrà. Èmi ni ọmọlẹ́yìn tí Jésù fẹ́ràn. Ẹ jẹ́ ká wo àwọn àtọ́kasí, mo fẹ́ kí ẹ rí eléyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 23. Torí mò ń sọ fún yín, ẹ̀kọ́ kan wà nínú eléyìí. Ẹ lọ wo ara yín nínú jígí láàárọ̀ ọ̀la kẹ́ sì sọ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ẹ wo nǹkan tó máa ṣe fún ọjọ́ yín. Dípò kẹ́ ẹ jí kẹ́ ẹ sì máa ronú nípa ṣíṣe àtúnrò pẹ̀lú èṣù gbogbo nǹkan tí ẹ ṣìṣe ní gbogbo ayé yín àti irú ẹni tó ti jẹrà tí kò wúlò tẹ́ jẹ́ àti gbogbo ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi. Áwù háhá. Ẹ sọ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ mi, mo sì jẹ́ ẹni mímọ́ Ọlọ́run nínú Kristi. Ọlọ́run ní ètò tó dára fún ayé mi. Mo sì ń retí kí nǹkan tó dára ṣẹlẹ̀ sí mi lónìí. Hey! Ẹ sì ní ṣe lẹ́ẹ̀kan, ẹ máa ṣe, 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 ẹ máa ṣe títí tí ẹ fi máa kán èṣù lẹ́yìn. Ẹ ní láti jẹ́ irú onígbàgbọ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé ẹsẹ̀ sílẹ̀ láàárọ̀, gbogbo èṣù tó wà ní ọ̀run àpáàdì ló máa rákòrò padà sínú ihò wọn. Pẹ̀lú ariwo, wọ́n tún ti jí o. Jòhánù orí 13 ẹsẹ̀ 23. Ṣé ẹ rí, mo sì gbàgbọ́ lóòótọ́ wípé ẹ̀kọ́ ńláǹlà ló wà nínú eléyìí. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Ẹni tí ó gbéga tí ó sì dunnú sí. Jòhánù ló sì ń kọ ìwé náà. Ó sì ń sọ̀rọ̀ nípa ara rẹ̀. Ó ń rọgùn sí ẹ̀gbẹ́ ẹ̀ lé àyà Jésù. Ṣé ẹ mọ̀ Jòhánù? Ó kàn wà níbẹ̀. Jésù nífẹ̀ẹ́ mi, mo mọ̀ dájú. Báyìí Pétérù nídàkejì, òun ṣáà máa ń sọ̀rọ̀ nípa bóun ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run tó ni. Áwù áhà. Bẹ́ẹ̀ ni Olúwa, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Pétérù, ṣó nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Ẹlẹ́kẹta, Jésù sọ pé, Pétérù, ṣé ìwọ nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa, ó sọ wípé ó yà òun lẹ́nu wípé Jésù bí òun ní nǹkan kan náà ní ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ni Olúwa, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Àyàfi wípé Pétérù gangan ló kọ̀ ọ́. Kì í ṣe ẹ̀ẹ̀kan o, ẹ̀ẹ̀mẹ́ta. Gbogbo nǹkan tí Jòhánù ṣe ní láti sọ̀rọ̀ nípa bí Jésù ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Wọn ò sì lè pa á. Ó sẹ̀yìn gbogbo àwọn ọmọlẹ́yìn yòókù. Bíbélì sọ wípé wọ́n gbìyànjú láti sè é nínú òróró, wọn kò sì lè pa á. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ó dáa wípé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ kò bá ní ìṣípayá nípa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó, nígbà náà ẹ ò lágbára kankan. Ẹ má jẹ́ kí ohunkóhun yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí a rí nínú Kristi Jésù. Yálà ohun tó halẹ̀ mọ́ ni, ohun tó fẹ́ ṣẹlẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀ nínú ayé yín. Ẹ má jẹ́ kí ohunkóhun yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Kì í ṣe ààyè tàbí ikú tàbí àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tàbí tó halẹ̀ mọ́ ni. Kò sí ohunkóhun tó wà ní gbogbo àgbáyé yìí tó lè yà mí kúrò nínú ìfẹ́ Ọlọ́run eléyìí tí a rí nínú Kristi Jésù. Ẹ má jẹ́ kí nǹkan kan yà yín. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ tiyín gangan yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí náà ó sì tọ̀ Símónì Pétérù wá àti ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí Jésù fẹ́ràn tọkàntọkàn. Ó sì sọ pé wọ́n ti gbé Olúwa kúrò nínú túbú, àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ sí. Jòhánù orí 21 ẹsẹ̀ 7. Torí náà lé ọmọlẹ́yìn náà tí Jésù fẹ́ràn.
Ṣé ẹ kàn lè ronú kíkọ ìwé? Kí lẹ lérò wípé ó máa ṣẹlẹ̀ tí mo bá kọ ìwé kan tó sì jẹ́ wípé lẹ́ẹ̀márùn-ún nínú ìwé yẹn mo pe ara mi ní Joyce ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn? Orúkọ mi máa wọ gbogbo inú ìwé ìròyìn àwọn onígbàgbọ́ tó wà láyé ni, tí wọ́n sì máa sọ wípé mo jẹ́ èèyàn tí orí ẹ̀ ti dàrú, tó ní ìgbéraga, tó sì ti ya wèrè gidi gidi. Jòhánù sì ń ṣe síwájú àti síwájú sí ní ọ̀ká àìmọye ìgbà. Jòhánù náà ló tún jẹ́ ọmọ ẹ̀yìn tí wọ́n sọ fún wípé kó tọ́jú ìyá Jésù. Mo rò wípé nǹkan tó ṣe pàtàkì wà nínú ìyẹn náà. Ó mọ̀ wípé látàrí ìbáṣepọ̀ ìfẹ́ tó ní pẹ̀lú rẹ̀ pé Jòhánù máa ṣe dáadáa sí ìyá òun. Ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Ọmọ ẹ̀yìn náà tí Jésù fẹ́ràn wí fún Pétérù pé Olúwa ni. Ó ń yanilẹ́nu àbẹ́rò bẹ́ẹ̀. Gbogbo yín ẹ sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ní báyìí mo fẹ́ kẹ́ ẹ sọ lọ́nà tó yàtọ̀, ẹ sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ èmi. Ìfẹ́ pípé ń lé ẹ̀rù jáde. Ìfẹ́ ni Ọlọ́run. Ó ní ètò tó dára fún ayé yín, ẹ ní láti gbé nínú ẹ̀rù. Bí Ọlọ́run bá ń bẹ fún mi, ta ni yóò kọjú ìjà sí mi? Tí Ọlọ́run bá wà pẹ̀lú mi, ta ni èmi yóò bẹ̀rù? Má ṣe bẹ̀rù, torí èmi wà pẹ̀lú rẹ. Èmi kò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ẹ́ sílẹ̀. Kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fáwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Nǹkan tó rẹwà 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 ni. Bàbá, mo gbàdúrà fún gbogbo àwọn tó wà níbí lálẹ́ yìí tí wọn ò tí ì ní ìrírí àti ìsọ̀yè àti àkíyèsí nípa ìfẹ́ rẹ. Mi ò kàn fẹ́ kí eléyìí jẹ́ ìwàásù lásán. Mò ń bẹ̀ ọ́ nípa ẹ̀mí mímọ́ rẹ láti mú eléyìí kí o sọ di ìṣípayá nínú ayé àwọn èèyàn. Ìṣípayá tó pọ̀ tó bẹ́ẹ̀ tí yóò lé ẹ̀rù jáde láyé wọn. Jẹ́ kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ àti ìpìlẹ̀ fún àwọn èèyàn láti má lè gbé nínú ẹ̀rù. Mo gbàdúrà pé eléyìí máa jẹ́ ọjọ́ tuntun, ọjọ́ ìgboyà, ọjọ́ ìbẹ̀rù, ọjọ́ ìbẹ̀rẹ̀ ohun tuntun, ọjọ́ láti fi ohun àtẹ̀yìnwá sílẹ̀ àti láti kọjú sí ọjọ́ ọ̀la pẹ̀lú ìgboyà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run fún ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín, àmín. Tó bá jẹ́ wípé lóòótọ́ ló yé wa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó, nígbà náà a máa lè mọ̀ pẹ̀lú ìdánilójú wípé a kò ní láti gbé nínú ẹ̀rù, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dojúkọ ẹ̀rù, ká sì gbé pẹ̀lú ìgboyà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣetán yìí.